Audio Jungle.
Ẹ káàsán, a kò dédé àkókò yìí, àsìkò bá a ti ṣe padà sẹ́nu iṣẹ́ wa. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ló ń dé sójú wòrán yín láti ìkànnì BGI TV. Olúṣọlá Oyèlẹ́kan lóníròyìn. Ṣáájú, ẹgbẹ́ àwọn kókó tó ṣe ọ̀rọ̀ nínú ìròyìn náà. Lórí ọ̀rọ̀ àrùn onígbá méjì, àjọ tó ń rí sí ètò ìlera lágbàáyé WHO àti àjọ UNICEF yóò ṣe ìpàdé pàjáwìrì láti tètè gbé ìgbésẹ̀ lórí rẹ̀. Làásìgbò tó bẹ́ sílẹ̀ ní ìpínlẹ̀ Rivers gbẹ̀mí lẹ́nu ọlọ́pàá. Ìjọba ìpínlẹ̀ Ògùn ṣe ìrónilágbára fún àwọn àgbẹ̀ aróko sọ̀rọ̀ pẹ̀lú mílíọ̀nù 2.5 náírà àti ọ̀pọ̀lọpọ̀ ilẹ̀. Ọwọ́ àwọn ọlọ́pàá ti tó tọkọ-taya kan tó jẹ́ agbénipa agbénita àti àwọn tí ń gbé ní ṣiṣẹ́ nàbì ní orílẹ̀-èdè Ghana ní ìpínlẹ̀ Anambra. Ìkọlù àwọn agbésùmọ̀mí tuntun ní ìpínlẹ̀ Kaduna gbẹ̀mí lẹ́nu àwọn èèyàn mẹ́fà tí wọ́n sì jí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn lọ. Wàyí, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Gẹ́gẹ́ bí orílẹ̀-èdè Nàìjíríà bó ṣe ń wọ̀jà kadì pẹ̀lú àrùn onígbá méjì eléyìí tó bẹ́ sílẹ̀ láwọn ìpínlẹ̀ tí wọ́n tó 30 lórílẹ̀-èdè Nàìjíríà náà ni àjọ tó rí sí ètò ìlera lágbàáyé WHO àti àjọ tó ń rí sí ìrànlọ́wọ́ fún àwọn ìlera àwọn ọmọ kéékèèké lágbàáyé ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣe ìpàdé onípàjáwìrì lọ́jọ́ Ìṣẹ́gun Tuesday yìí ní ìpínlẹ̀ Èkó. Ẹni tó jẹ́ aṣojú àjọ WHO ọ̀hún náà lórílẹ̀‐èdè wa, ìyún Dókítà Walter Mulobo, òun náà ni ó ṣiṣọ́ lójú eléyìí lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Twitter rẹ̀, ìyún X, gẹ́gẹ́ bí ó ṣe ṣàlàyé wípé ìpàdé ọ̀hún náà ni ó ti bẹ̀rẹ̀ báyìí báyìí, tó sì pe ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn lórí àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ ọ̀hún náà pẹ̀lú ẹni tó jẹ́ alámòjútó, ìyún kọmíṣánná fún ètò ìlera ní ìpínlẹ̀ Èkó ọ̀hún náà. Àjọ tó rí sí àkọọ́lẹ̀ àti gbogbo àdarí àrùn gbogbo lórílẹ̀‐èdè wa Nàìjíríà òun náà ni wọ́n ti jábọ̀ tí wọ́n sì kéde wípé láàrin oṣù kìíní ọjọ́ kìíní ọdún yìí sí oṣù kẹfà ọjọ́ 11 ọdún yìí, òun náà ni àwọn tí wọ́n ti lùgbàdì àrùn ọ̀hún náà tí wọ́n jẹ́ àfúrásì ni wọ́n ti lé ní 1,000, ṣùgbọ́n àwọn tí wọ́n mọ̀ gbangba gbangba wípé wọ́n ní àrùn náà ni wọ́n tó àwọn èèyàn 75 iye èèyàn tí wọ́n sì sọ pé ó ti gbẹ̀mí lẹ́nu àwọn èèyàn tí wọ́n tó 30 jákèjádò ìpínlẹ̀ 30 lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ẹ̀wẹ̀, ìṣàkóso iléeṣẹ́ tó ń rí sí ètò ìlera ní ìpínlẹ̀ Èkó ọ̀hún náà ni wọ́n ti ṣàkọọ́lẹ̀ àwọn èèyàn tí wọ́n tó 350 níye tí wọ́n ní àrùn onígbá méjì ọ̀hún náà, tí wọ́n sì sọ wípé àwọn èèyàn 15 ni wọ́n ti jẹ́ Ọlọ́run nípè ní ìpínlẹ̀ Èkó ọ̀hún náà. Làásìgbò tó bẹ́ sílẹ̀ ní ìpínlẹ̀ Rivers lọ́jọ́ Ìṣẹ́gun Tuesday àná yìí látàrí bí wọ́n ṣe yọ àwọn alága ìjọba ìbílẹ̀ 23 kúrò nípò ní ìpínlẹ̀ Rivers ọ̀hún náà lẹ́yìn ìgbà tí sáà wọn tó tán gẹ́gẹ́ bí alága àti igbákejì alága, èyí tó mú kí àwọn ọ̀dọ́ tí wọ́n jẹ́ olóòótọ́ sí gómìnà ìpínlẹ̀ Rivers ọ̀hún náà Siminalayi Fubara tí wọ́n bẹ̀rẹ̀ sí ní fẹ̀hónú hàn àti tí àwọn alága ìjọba ìbílẹ̀ mẹ́ta kan tí wọ́n kọ̀ láti kúrò ní ipò wọn gẹ́gẹ́ bí alága ìjọba ìbílẹ̀. Èyí náà ló fà á tí làásìgbò tó bẹ́ sílẹ̀ lánàá òde òní yìí. Ọlọ́pàá kan ni wọ́n gbẹ̀mí lẹ́nu rẹ̀ tí orúkọ rẹ̀ jẹ́ Ìbéèrè Òmùmá ní ìjọba ìbílẹ̀ Òmùmá ní àsìkò tí ìjà bẹ́ sílẹ̀ níbi tí alága ìjọba ìbílẹ̀ ọ̀hún náà tó kọ̀ láti fi ipò ọ̀hún náà sílẹ̀ ni wọ́n ní ìjà bẹ́ sílẹ̀ láàrin àwọn tí wọ́n jẹ́ alátìlẹ́yìn fún Fubara àti àwọn tí wọ́n jẹ́ alátìlẹ́yìn fún Wike, èyí tó fi gbẹ̀mí lẹ́nu ọlọ́pàá náà. Ìjọba ìpínlẹ̀ Ògùn ló ti ṣe ìrànlọ́wọ́ owó eléyìí tó tó mílíọ̀nù 2.5 náírà fún àwọn ọmọ ìpínlẹ̀ Ògùn tí wọ́n sì jẹ́ àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣetán ilé ẹ̀kọ́ girama, pàápàá jùlọ lórí àwọn ètò tó ní ṣe pẹ̀lú ètò ọ̀gbìn.
Ni wọ́n fi rú àwọn ọ̀dọ́ ọ̀hún náà ní agbára. Èyí náà ló ń wáyé pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ iléeṣẹ́ kan tí wọ́n pè ní Zoiles Farm Lab àti àwọn iléeṣẹ́ kan tí wọ́n pè ní Mastercard Foundation láti lè jẹ́ kí ètò ọ̀gbìn ní ìpínlẹ̀ Ògùn kó máa gbìmọ̀ sókè sí i. Èyí náà ló ń jẹyọ jáde lásìkò tí wọ́n ń ṣe ayẹyẹ ìkẹ́kọ̀ọ́ gboyè ní agbègbè Àwò tó wà ní ìjọba ìbílẹ̀ Ewékòró. Ẹni tó jẹ́ alámòjútó fún ètò ọ̀gbìn àti ìdáàbòbò oúnjẹ ní ìpínlẹ̀ Ògùn, Mbólú Owótọ́mọ, òun náà ni ó bẹ́nu ba eléyìí nínú àtẹ̀jáde tó tọwọ́ ẹni tó jẹ́ kọmíṣánná ọ̀hún náà jáde ní ọjọ́ Ìṣẹ́gun Tuesday. Ló ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ wípé ìgbésẹ̀ yìí náà ni láti lè mú àwọn ìran tuntun àgbẹ̀ aróko sọ̀rọ̀ jáde wá. Ìjọba ìpínlẹ̀ Anambra látọwọ́ ẹ̀ka tó ń rí sí ìdáàbòbò àwọn obìnrin àti ìgbáyégbádùn àwọn ènìyàn ni wọ́n ti mú tọkọ-taya kan àti ìsọ̀ǹgbé wọn ni wọ́n ti fà wọ́n lé ọlọ́pàá lọ́wọ́ níbi tí ọwọ́ ti bà wọ́n níbi tí wọ́n ti ń kó àwọn ènìyàn kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà yìí ní ìfíntẹ̀dúnù níjọba ìbílẹ̀ Dúnúkófíà lọ sí orílẹ̀‐èdè míì tàbí lọ sí àwọn ìpínlẹ̀ míì láti máa fi wọ́n ṣọ̀fà tàbí láti máa fi tà wọ́n fún àwọn tí ń gbé wọn ṣòwò tàbí fún àwọn tí wọ́n máa fi wọ́n ṣe owó nàbì. Èyí náà ló ń jẹ́ mímọ̀ nínú àtẹ̀jáde tó tọwọ́ ẹ̀ka tó ń rí sí ọ̀rọ̀ ìròyìn fún iléeṣẹ́ ọ̀hún náà látọwọ́ ẹni tó jẹ́ kọmíṣánná yan alábòjútó fún ọ̀rọ̀ àwọn obìnrin ní ìpínlẹ̀ ọ̀hún náà, Chidinma Ikeanyanwu, lójú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Facebook rẹ̀. Nínú àtẹ̀jáde ọ̀hún náà ni wọ́n ṣàlàyé wípé ẹni tó jẹ́ alága agbègbè ọ̀hún náà, Ọ̀gbẹ́ni Arinzechukwu Azodo, òun náà ni ó tètè jẹ́ kí àwọn ẹ̀ka ọ̀hún náà kí wọ́n tètè mọ ohun tí ó ń ṣẹlẹ̀. Wọ́n ní Ọ̀gbẹ́ni Azodo yìí ni ó fi tó wọn létí kó tó di wípé àwọn gbé ìgbésẹ̀ lórí rẹ̀ lórí ìwà bí èyí tí àwọn tọkọtaya wọ̀nyí tí wọ́n ṣe. Àwọn afurasí ọ̀hún náà Ebere ni wọ́n bẹ̀rẹ̀ sí ní jẹ́wọ́ lẹ́yìn ìgbà tí ọwọ́ ba àwọn afurasí ọ̀hún tí orúkọ kan jẹ́ Temple Nwako, tí ó sọ wípé òun ta àwọn ọmọ ìbejì kan fún wọn ni. Ìkọlù tuntun èyí tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Kaduna níjọba ìbílẹ̀ Kajuru ní Maro Ward, eléyìí náà ló ti gbẹ̀mí lẹ́nu àwọn èèyàn mẹ́fà kan tí wọ́n sì jí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn gbé ní agbègbè abúlé Bauda àti Chibiya. Èyí náà ló jẹyọ jáde nínú àwọn ìròyìn tó jẹyọ nígbà tí àwọn agbésùmọ̀mí ọ̀hún náà tí wọ́n ṣe ìkọlù sí abúlé ọ̀hún ní ọjọ́ Ajé Monday ọ̀sẹ̀ tá a wà nínú rẹ̀ yìí ní ọ̀sán gangan, níbi tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn lóní kíkankíkan tí wọ́n sì sọ iná sí àwọn ilé tó wà ní agbègbè ọ̀hún náà. Ẹni tó jẹ́ alága ìjọba ìbílẹ̀ ọ̀hún náà, Ibrahim Kajere, òun náà ló fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ fáwọn akọ̀ròyìn lọ́jọ́ Ìṣẹ́gun Tuesday yìí wípé àwọn agbésùmọ̀mí ọ̀hún náà ni wọ́n wa ọ̀kadà alùpùpù ni wọ́n wá wá pẹ̀lú àwọn nǹkan ìjà olóró èyí tí ó ní kìmí. Wọ́n ní wọ́n gbẹ̀mí lẹ́nu àwọn èèyàn méjì kan ní abúlé Bauda, àwọn èèyàn mẹ́ta ní abúlé Jimbiya, kó tó di wípé ọ̀nà pàápàá bòrà. Àwọn tí wọ́n fara kááṣá lára ìkọlù ọ̀hún náà ni wọ́n porúkọ wọn ní Mahmuda Taminu Ngwasaki, Yusuf Paul Bauda àti Amuse Wasika Chibiya Laraba àti Saratu Amuse pẹ̀lú àwọn àlejò kan tí wọ́n wá bá wọn ṣe ọdún Iléyá. Ẹ̀yin ará, ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà níjọba kan fún ti ọ̀sán òní yìí, kí á tún máa lọ ẹ̀gbọ́n kókó inú rẹ̀ náà lẹ́ẹ̀kan sí i. Ìpàdé onípàjáwìrì ti bẹ̀rẹ̀ láàrin àjọ tó ń rí sí ètò ìlera lágbàáyé ìyún WHO àti àjọ UNICEF látàrí àrùn onígbá méjì tó tún bẹ́ sílẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìkọlù kọgbà tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Rivers látàrí àṣẹ tí wọ́n pa wípé káwọn alága ìjọba ìbílẹ̀ kí wọ́n fipò wọn lẹ̀ ti gbẹ̀mí lẹ́nu ọlọ́pàá kan. Ìjọba ìpínlẹ̀ Ògùn ṣe ìrànlọ́wọ́ fún àwọn àgbẹ̀ arókòsọ̀rọ̀ pẹ̀lú owó tó tó mílíọ̀nù 2.5 náírà pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ilẹ̀. Ọwọ́ ti bá tọkọtaya kan tí wọ́n yan títa àwọn ènìyàn láàyò gẹ́gẹ́ bí iṣẹ́ òòjọ́ wọn. Ìkọlù kọgbà tó wáyé ní ìpínlẹ̀ Kaduna ti gbẹ̀mí lẹ́nu àwọn èèyàn mẹ́fà ní ìpínlẹ̀ ọ̀hún náà, tí wọ́n sì jí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn gbé lọ.
Fún ìròyìn síwájú sí ẹ má gbàgbé láti máa darapọ̀ mọ́ wa lórí àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa lójú òpó Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lójú òpó YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV, Instagram Gbàgede Ìmọ̀ _22. Yóò ṣe ṣe o. Olúṣọlá Oyènẹ́kan ní ìròyìn, ẹ̀ máa yáṣẹ́ o.
Audio Jungle.